Ẹ jẹ́ kí n kí n káàbọ̀ sí apá kejì. Congratulation, akú ẹ̀sìn, àníṣẹ̀sìn, akú ẹ̀sìn, akú báwọn tẹ̀ ṣe kí wa níbẹ̀rẹ̀ náà. Ẹ jẹ́ kí n continue nǹkan tí mo bẹ̀rẹ̀ ní part one, nítorí pé fídíò yẹn ti fẹ́ máa gùn, ti fẹ́ máa pé 1 hour ńgbà yẹn. A ní green green land, a ní agricultural land, very massive land, but àwọn èèyàn yẹn, àwọn tó jẹ́ olórí ẹ̀sìn káàkiri, àwọn pastor pastor, gbogbo àwọn wòlíì wòlíì wọ̀nyẹn, wọn ò rí èèyàn gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, wọ́n rí wọn gẹ́gẹ́ bí commodity. Ẹ̀yin gangan ni èèyàn ní business títí wọn. So bí ebi ṣe ń pa àwọn èèyàn tó, àárí kankan nu wọn tó yẹ pé despite their manipulation, their shenanigans, gbogbo bọ́n ṣe ń ṣe tó jẹ́ pé àfàwọn ṣáà ni àfàwọn àfàwọn, tó yẹ pé àwọn denomination kì í ṣe ẹyọ kan. Ká bá sọ pé denomination kan ni wọn ò mọ̀ kan tó ń ṣe, tàbí tó yẹ pé bóyá wọn ò ní làákàyè àbí àròjinlẹ̀ wọn ò tó ní o. Every denomination ọkàn gbalẹ̀ lọ, ọkàn gbalẹ̀ lọ, tó dẹ̀ jẹ́ pé àwọn oríṣiríṣi orí òkè láwọn inú igbó káàkiri, láwọn ìlú, àwọn ìlú nílùú òkè ní kéréje kéréje, even láàrin Èkó, tó yẹ pé oní plot 4, oní éka 2, àwọn tó gbalẹ̀ lọ, tó yẹ pé ibi tójú bí ọ̀rọ̀ Abraham ni, tójú wọn ò tiẹ̀ débi tílẹ̀ wọn dé. Kí náà wọ́n ń tà ní gbogbo orílẹ̀ yìí o? Wọ́n ń ta ìhìn rere. Ṣé ìhìn rere ṣá ni ọ̀rọ̀ Christianity wa Nàìjíríà yìí, àbí kò ti di ìhìn míì lọ? Ó ti di ìhìn oríṣi míì mọ́ wa lọ́wọ́. Bí kò ṣàmà lórí àwọn èèyàn ṣá, brainwashing yẹn nìkan náà rí ṣe lórí àwọn ilẹ̀ yìí o. Wọn ò jẹ́ káwọn èèyàn yẹn ronú, wọ́n lè bá Ọlọ́run ní relationship o. Àwọn ilẹ̀ yẹn, kí náà lò fún? Wọ́n fi ń present ara wọn ni o, wọ́n fi ń ṣe títóbi ara wọn ni o, wọ́n fi ń sọ títóbi ara wọn ni o. Àwọn èèyàn yìí, wọ́n ṣe fún ògo ara titi wọn ni, àti fún iyì titi wọn tí wọ́n gbà káàkiri, àti ògo titi wọn nìkan ni o. Gbogbo èèyàn nísìnyí, gbogbo ala nídìí wọ́n sìn ká tó lè sọ pé à ń dọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá wa. Àkọ́kọ́ rí èèyàn tí ò dá wa, àkọ́kọ́ rí ká tó rọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa. Ó dẹ̀ sọ pé wọ́n sí mẹ́gbà tọ́lọ́run dá wa. Wọ́n á padà sórí ọ̀rọ̀ lẹ̀, wọ́n ti di authority lé gbogbo wa lórí. Mi ò dẹ̀ blame wọn, torí àwọn èèyàn tó ń tọ̀ wọ́n náà lọ ni. Wọ́n ṣe ń gbalẹ̀ yẹn tó làwọn èèyàn ń kún bẹ̀, wọ́n ń kún lórí àwọn ilẹ̀ yẹn. Wọ́n láwọn lọ sí àwọn àgọ́ àdúrà, àwọn camp kan àti orí òkè ní o. Àìmọye oríṣiríṣi dán tó ń lọ lórí àwọn orí òkè yẹn náà. Kí ló dé? Torí àwọn bàbá, àwọn èèyàn ránṣẹ́ Ọlọ́run wọ̀nyí, ìṣe náà present ara wọn, tó jẹ́ pé àwọn èèyàn táwọn lọ ń bá wọn, a surrender sovereignty wa, ìwàláyé wa fún wọn. Wọ́n fi ń control ayé everybody. Orí òkè náà ti ń control ayé ọ̀pọ̀lọpọ̀, camp náà ti ń control ayé ọ̀pọ̀lọpọ̀, church náà ti ń control ayé ọ̀pọ̀lọpọ̀. Mo wo àwọn èèyàn báyìí, mo rí pé funny funny human beings ni wá. Bẹ́ẹ̀ ká àwọn tẹ́ ẹ lọ́n báyìí, pulpit bandit ni wọ́n, actor ló pọ̀jù láàrin wọn, superstar, megastar òun ni wọ́n. Ṣé àwọn èèyàn tó tiẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n wà nínú ẹ̀mí wàṣà? Mi ò ń ṣe olùdájọ́, but ẹ wora yín, kẹ́ ẹ wora yín dáadáa, kẹ́ wá wo irú ilẹ̀ tó wà láwọn ibi táwọn churches gbalẹ̀ sí, tó jẹ́ pé àwárí kankan nu wọn tó jẹ́ pé wọ́n lè ní làákàyè ju kán ṣáà máa kọ́lé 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 kọ́ auditorium kọ́. Ẹjọ́ náà, ṣé tí Jésù bá dé, ó níbi tá a fẹ́ gather sí hall tó kan tó ti fẹ́ wá bá wa pé ibẹ̀ ní ká parojọ sí ni o, ibẹ̀ ló ti máa kó wa lọ sọ́run, ibẹ̀ ló ti máa rapture wa, ẹ́ ibẹ̀ ló ti máa capture wa, ibẹ̀ ló ti máa wá rapture wa lọ sọ́run, ẹ́ tó fi jẹ́ pé àwọn ilẹ̀ tí ó wà káàkiri káàkiri káàkiri, àárí tó lè sọ pé òkè o, bóyá wọ́n fi ṣe ọ̀gbìn bẹ̀, ebi dẹ̀ ń paráàlú. Mi ní kán fi ṣe ọ̀gbìn o, pé kán wá ta lọ́fẹ̀ẹ́ o. Àwọn pásítọ̀ yìí, owó àbúnà náà fi ń ṣàbúbà lálejò o. Ṣe rí problem tí àwọn politician ò lè solve nílùú wa, àwọn pásítọ̀ yìí wọ́n lè solve ẹ̀, àwọn prophet yìí wọ́n lè solve ẹ̀, torí lákọ̀ọ́kọ́, they are controlling the people. Wọ́n ní àwọn èèyàn yẹn lọ́wọ́ and they are controlling fortunes. Tó bá tẹ̀ jẹ́ pé wo church, iṣẹ́ tí local government ò lè ṣe, iṣẹ́ tí state ò lè ṣe, tí federal government ṣe rí. Àwọn míì nú àwọn pastor wọn yìí, wọ́n lówó ju local government míì lọ, ìmíì nú wọn lówó ju state lọ. Pastor kan nú wọn tó tiẹ̀ jẹ́ pé kínní ìyẹn ó wá brag, ìyẹn pápá wọn, ó wá brag lọ́dún kan pé ó ní àwọn tó ń ṣiṣẹ́ fún ìjọ òun wípé ó ju gbogbo civil servant tó wà ní state, àwọn state lọ, tí state míì ní lọ. Wọ́n àtẹ̀dẹ̀ mọ̀ yẹn, orú owó tí wọ́n ní Òun ló ṣe jẹ́ pé wọ́n ní bóyá kó máa sanwó orí, kó máa ṣe gbogbo ẹ̀. Iye ṣe rí ológìní àti èkúté tó bá ti dọ̀rẹ́, kò sí nǹkan ẹ̀ lè rí solution sí yẹn. Èmi ò tiẹ̀ lọ́wọ́ sí pé kán ní kó máa sanwó orí, ṣùgbọ́n gbogbo bí ó ṣe jẹ́ pé wọ́n fi búrẹ́dì kọ́ àwọn èèyàn lọ́bẹ̀ jẹ yẹn, ó ní nǹkan tíjọba lè ṣe sí. Ìjọba olówó fẹ́ ṣe, ṣèjọba tó jẹ́ pé àwọn gbé wọn débẹ̀ ni, àbí tó jẹ́ pé wọ́n jọ ẹbí kí wọ́n ṣe ń pe máa yẹn tó wá bá Jésù lálẹ́? Ṣé Nikodemu ní ṣá tó wá bá Jésù lálẹ́? Mo ti gbàgbé. So back to it, àrí tó lè ṣe agricultural scheme. Láyé àtijọ́ nìkan tó ń pè ní agricultural, ó ní àwọn farms kan ṣá tí ó jẹ́ pé àwọn tó ń wà ní ayé àwọn Awólọ́wọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, farm settlement, tó máa kọ́lé síbẹ̀, tó máa ṣe gbogbo ẹ̀, tó yẹ pé wọ́n máa ṣe farming lọ. Ọ̀pọ̀lọpọ̀ gbàmú tí ẹ máa ń gbọ́ táwọn gọ́ọ̀mẹ̀ntì àbáwọn politician àbáwọn tó bá jẹ́ àwọn tó máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní public, tó máa sọ pé ẹ pé káwọn èèyàn padà sóko, pé ọ̀lẹ ni àwọn youth, pé kán lọ ṣiṣẹ́ ọ̀gbìn. Ó máa ń fọ́ ní sinmi. So tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ ọ̀gbìn, irú iṣẹ́ ọ̀gbìn wo ni kọ́ lọ ṣe? Kọ́ lọ máa má dá ẹni tí kò mú àdá láti ìgbà tán ti bí, tí ò mọ ibi tó ń ju ọwọ́ àdá sí. Ká tẹ̀ wá sọ pé àwọn kan tiẹ̀ jáde láti àwọn ìlú òkèèrè tó pé wọ́n mọ bó ṣe ń mọ ọwọ́ àdá. Ṣé oko àròjẹ ni kọ́ wá lọ ṣe ni? Ilẹ̀ náà dà? Wọ́n ní kó ní kálukú padà sábúlẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́, abúlé náà kọ́ lẹ ti tàtọ̀ yẹn. Ilẹ̀ náà dà tó fẹ́ fi ṣọ̀gbìn? Ṣé láyé 2025 yìí, ṣé ọ̀gbìn àròkọ àdá ní àdá oko àròjẹ la fẹ́ fi ṣe? Láyé àwọn Babangida, wọn gbé kinní kan, wọ́n pè ní fàdámà. So àwọn yẹn, wọ́n tiẹ̀ láwọn agricultural extension kìíní, àwọn military yẹn náà wọ́n wà organize bákan tó yẹ pé wọ́n máa help àwọn èèyàn, agric extension, tó máa lọ sóko yẹn, wọ́n máa fún yín ní improved seed, wọ́n máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dáko tó máa wà òkè, bẹ́ẹ̀ ṣe máa space àwọn kìíní yẹn, bẹ́ẹ̀ ti máa ṣe multi crop, tẹ́ máa ṣe gbogbo ẹ̀. Kò sí any initiative tí àwọn churches ń ṣe, because àwọn ní control lórí àwọn èèyàn. Ṣé táwọn churches yìí níbi tó ń kọ́ àwọn orí òkè yẹn sí, àwọn èèyàn like láti gbé ní city náà torí amenities tó wà bẹ́ẹ̀, tó amenities wo ló tẹ̀ wá, infrastructure wo ló wà? Tẹ bá rí àwọn èèyàn tó ń padà sóko ní àwọn tó jẹ́ educated people, tó jẹ́ pé wọ́n ṣe a lot of things, tó ń ṣe livestock farming, tó ń ṣe crop farming, tó ń ṣe agric farming, tí wọ́n ṣe massive agriculture láwọn ibi tó jẹ́ pé àwọn bandits ò dí wọn lọ́wọ́ ní o, láwọn ibi tó jẹ́ pé àwọn Fúlàní herdsmen ò dí wọn lọ́wọ́ ní o. Bá ṣe sọ pé àwọn Fúlàní dí wọn lọ́wọ́ tó, àṣírí àwọn ibìkan tó jẹ́ pé ó sì safe díẹ̀ ju àwọn bòmíì lọ. Ọ tí mo sọ ni pé ààrí churches tó jẹ́ pé initiative wọn lẹ́yìn kan sọ pé àwọn fẹ́ kọ́ hall tó tóbi jù ní the whole world, kan gba owó àwọn èèyàn. Ọ̀tọ̀ náà fẹ́ kọ́ university tó pé wọ́n máa gba owó member, tí member máa lọ ru block níbẹ̀, tó máa rò pé iṣẹ́ Olúwa náà ṣe, tó máa later tó máa rí pé property àwọn táwọn tẹ̀lé ni, tó jẹ́ pé owó school tó tẹ̀ jẹ́ private school ní o, high school ní o, university ní o, primary school wọn ni àwọn ọmọ church member òde lọ. Àwọn church member míì dẹ̀ fara ṣiṣẹ́ tó pọ́n máa kọ́ kínní tó ń believe pé iṣẹ́ Olúwa làwọn ṣe. Ṣé ẹ rí i pé wọ́n ti kó yín, wọ́n ti bá máa ṣe sọ, wọ́n ti lórí yín. Àwọn ará àwọn churches tó lè dìde láti ṣe agricultural schemes ní some of the ilẹ̀. Tẹ́ bá rí àwọn ilẹ̀ tó ṣì wà, kí mi ní kí wọ́n wá ta kí ní ẹ̀ lọ́fẹ̀ẹ́ o. Ṣé àwọn church members wọ́n ṣe gbàgbọ́ náà, pastor ẹ̀, táwọn pastor ẹ̀ bá sọ pé báyìí, in fact, bó ṣe ń parọ́ tó máa sọ, torí irọ́ ni wọ́n pa, àmì ò wà afraid láti sọ yẹn, tó máa sọ pé báyìí ni Olúwa wí, báwọn church pastor yẹn ṣe ń parọ́, wọn ò tí kò tiẹ̀ jẹ́ pé tàn náà fẹ́ fi tàn àwọn èèyàn, kò dẹ̀ lè jẹ́ tàn. Tó bá tiẹ̀ jẹ́ tàn ni pé ah, Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run sọ fún wọn, lẹ́yìn kan sọ pé wọ́n rírì kúrì níbẹ̀rẹ̀ ọdún kan máa wíwí kíwì, ẹ̀mí Ọlọ́run yóò lè sọ fún wọn pé o kí wọ́n ní acres of land, pé kí wọ́n encourage àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa treat wọn very well, even káwọn yẹn nílé gbòòrò kan ní gbogbo ẹ̀bọ̀, bó jẹ́ Monday to Friday ni wọ́n kọ́. Wọ́n ṣe tẹ́ bá rí àwọn churches mi, ẹ rò pé ìlú òyìnbó lẹ wà ní. Tẹ́ bá rí wọ́n ṣe máa kọ́ àwọn estate wọn, tó máa kọ́ àwọn chalet, kọ́ gbogbo ẹ̀. Àwọn people yìí ọ̀rọ̀ náà pé kán tiẹ̀ kọ́ wọn ní àníkẹ́ ṣe kó dàbí hotel, kó jẹ́ pé kó tiẹ̀ jẹ́ hostel ni níbi táwọn tó ń jẹ́ farmers yẹn máa wà, kó dẹ̀ jẹ́ mechanized farming. Ẹ ṣáà lọ káàkiri sí all over the world tó jẹ́ mechanized farming ni, kẹ́ ra equipment síbẹ̀ fún wọn. Àbí èèyàn tó ṣàmọ́ ibi tó ti ń ta private jet, tó ti ń ta Rolls Royce, tó ti ń ta Cadillac, tó ti ń ta gbogbo àwọn mọ́tò yẹn, á ṣàmọ́ ibi tó ti ń ta tractor, Caterpillar. Ṣáà Caterpillar ò ṣáà lè ṣòro rà tó àwọn big big cars yẹn. Ohun kan náà, àwọn mọ́tò yẹn míì ó lè ra àìmọye Caterpillar. Àdẹ̀ní kan gbé mọ́tò wọn sílẹ̀ torí bẹ́ẹ̀ owó àwọn èèyàn náà lọ ń lò. Kó tẹ̀ wá jẹ́ owó ọrẹ wọn ni, kó jẹ́ owó ìdámẹ́wàá, kẹ́tẹ̀ máa wá gba ìdámẹ́wàá yẹn lọ́wọ́ wọn, kó wá jẹ́ pé ẹ wá fi ṣe number one, tẹ́ bá fi dáko, tó yẹ pé ká tẹ̀ gbà pé ọ̀rọ̀ oko yẹn wá sí lọ́kàn tẹ́tẹ̀lẹ̀, but tí sìn tí èèyàn ti mú nílùú tẹ́ ẹ̀dẹ̀ ń superintend, ẹ̀dẹ̀ ń wà lórí àwọn èèyàn yìí, àánú wọn ò dẹ̀ ṣe yín, tẹ̀dẹ̀ ń wo ebi, ẹ̀dẹ̀ ń wọ àwọn èèyàn tó ń rù, tó ń gbẹ lórí ìdúró, tó yẹ pé they are going through a lot. Ẹ lè sọ pé kẹ́dẹ̀ ra Equipment fún, excuse me, kó tẹ̀ wá jẹ́ àwọn manual tools tó jẹ́ pé agricultural tools ni, something to at least make it a little bit more modern, because tí o bá fẹ́ dáko tó jẹ́ pé plantation agriculture tó jẹ́ massive agriculture ni, especially for food crops. Cash crop wà ó tí wọ́n lè sọdọ̀ owó, but ọ̀tọ̀ ní ẹ̀yìn ìgbà táwọn èèyàn ní commodity wọn, wọn ní láti ṣe gbò yẹn. Wọ́n dẹ̀ ní investment lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe wà yẹn. Wọ́n ní ilé epo, wọ́n ní oil blocks, wọ́n ní some of them wọ́n ní oil rigs, àwọn míì wọ́n ní petrol station àìmọye, àwọn míì school, àwọn míì hotel, but wọ́n lè dín pẹ̀lú ọ̀rọ̀ ibi Nàìjíríà. Àwọn kọ́ ní ìjọba o, but ìyàtọ̀ díẹ̀ ló wà lára àwọn àtijọba. Tó bá dẹ̀ sọ fáwọn èèyàn, àwọn èèyàn á tẹ̀lé wọn, wọ́n á ṣe tayọ̀tayọ̀ lórúkọ Jésù. Ẹ̀sẹ̀ láti bá ti forúkọ Jésù kún, kì í ṣe láti tàn wọ́n o, wọ́n treat wọn dáadáa, kán take wọn, because these people, tẹ́ bá rí àwọn some of the churches ẹ̀ níbi pé Nàìjíríà lẹ́wà mọ́, but lẹ́yìn kí wọ́n lùlù, kí wọ́n tanná, kí wọ́n paná tó mọ́lẹ̀, kí wọ́n tan ilé tó dúdú kó dàbí ilé disco, kó dàbí pé club làwà kán ṣe yẹn, wọ́n mọ̀ yẹn ṣe kẹ̀dẹ̀ máa gbọ́ àwọn ìlú jimjim yẹn, kẹ́ máa gbọ́ àwọn speaker yẹn, kẹ́ máa rí gbogbo ẹ̀ kó máa ṣe wúrúwúrú, kẹ́ wúrú. Kò sọ̀rọ̀ pọ́ńdákó kó tẹ̀ wá jẹ́ pé àwọn nǹkan tí ẹnu ń jẹ tó dẹ̀ easy láti cultivate, òun ni wọ́n ń dá. Kẹ́ wá wo iye churches tó wà, kẹ́ wá wo ilẹ̀ táwọn churches wọ̀nyí ń gbà, kẹ́ wá wo nǹkan, because ṣe ara àwọn churches yẹn tó wọ́n fẹ́ ṣe nǹkan, wọn ṣe wọ́n máa organize now. Ṣé bóun náà ṣe lè rí gbogbo ẹ mọ̀ pé àwọn churches yẹn wọ́n ní order. Churches míì wà organize ju company míì lọ. The kind of structure tí wọ́n ní, the kind of order tí wọ́n ní, the kind of management tí wọ́n ní, a lot of those churches are better organized than other some corporate institutions. Wọ́n wà organized ju government lọ, and they can do it if they want to, but wọ́n láàánú yín lójú, wọ́n láàánú yín lójú, wọ́n ní interest yín, interest yín ò sí lọ́kàn títí wọn. The only thing ni pé bí àwọn ṣé wọ́n ti gbapò Ọlọ́run náà, ẹ̀rí báwọn èèyàn ṣe máa kúnlẹ̀ tí wọ́n máa rá bàbà tí wọ́n máa ṣe gbogbo ẹ̀ tẹ́ pé wọ́n máa fọwọ́ kan mọ́tò wọn. They have become so big, so comfortable. Wọ́n ti jẹ ojú wọn, wọ́n fẹ́ lè máa bì. Ah, ó sáàdó ọ̀tọ̀ náà máa sọ pé tẹ́ ẹ̀ bá sọ̀dá mẹ́wàá, ẹ lè wọrun. Kéèyàn ẹlẹ́ran ara tó dẹ̀ pera ẹni ránṣẹ́ Ọlọ́run kó máa sọrú yẹn jáde fún ẹlẹ́ran ara mi. Èmi tí ẹ ń wò pé ó dà pé àwọn tí wọ́n ní owó, mi ò rò pé wọ́n máa lè wọ ìjọba ọ̀run tí Báìbù táwọn àwọn pásítọ̀ wà yìí, àwa pásítọ̀ tá a fi hàn yìí, mi ò rò pé ẹni tí ò lówó máa lè wọ ìjọba ọ̀run yẹn. Mi ò rò pé ẹni tí ò lówó máa lè wọ ìjọba ọ̀run yẹn. Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan ló sọ lábùjá lánàá ní church kan, kózà náà pé church yẹn ló wá ní pé ẹni tí ó bá jẹ́ òtòṣì tó pọ̀, ó ní pé ẹni yẹn ipe kò mọ Ọlọ́run rí, ó ní pé ẹni yẹn kì í ṣọmọ Ọlọ́run tó tọ́, onígbàgbọ́ ẹ̀ ò jiná ni. Kò tí pẹ́ o, January la wà yìí o. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, èní ni January 16. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò tí ju bí some few days lọ, kò tí lè ju bí ọjọ́ 5 lọ. Kí ló dé? Ẹ wá wò ó, estate la máa jẹ báyìí nísìnyí, àbí private jet, àbáwọn universities yẹn, àbáwọn schools ni? Káàtẹ̀gbá pàwọn yẹn náà níwúlò wọn, torí wọn force anybody. Tó bá lówó ló máa lọ́bẹ̀. Wọn dẹ̀ fokùn sí anybody lọ́rùn. The same way tó yẹ pé wọn fokùn sí lọ́rùn láti wá sí church, wọn drag yín lọ síbẹ̀. Wọn dẹ̀ sọ pé dandan ni kẹ́ jẹ́ follower wọn. Jẹ́jẹ́ ara wọn púpọ̀ ni wọ́n jókòó, wọ́n dẹ̀ ń pèsè fún yín, ẹ̀dẹ̀ ló ń bá wọn. Àtàláṣọ ara ni o, àtàláṣọ ẹ̀mí, wọ́n dẹ̀ máa ń sọ̀tì yín. Àìmọye nǹkan tó máa ní káwọn èèyàn ṣe lórúkọ Jésù. Tó bá dẹ̀ ti gbé yín lọ sí spiritual yẹn, ẹ̀ kì í lè process anything mọ́. Gbogbo wọn tó bá ní kẹ́ ṣe pátápátá ẹ̀ lẹ́ máa máa ṣe. Ẹ̀ ń ṣojú ṣáájú èèyàn, ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá pé bẹ̀rù Ọlọ́run wà nílùú wa ni, kò ní burú tó báyìí. Gbogbo àwọn civil service, gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn sójà, gbogbo àwa tá à ń nira lára, it's either we are Christians or Muslim. Àdẹ̀rí yàtọ̀, àrí yàtọ̀ pé ókè o, ẹ̀ nítorí pé àwọn èèyàn dẹ̀ ti wá ń gbé Bible tó jẹ́ pé wọ́n speak in tongues o. Dàgbé nígbà táwọn speak in tongues yẹn gan-an, mi ò rò pé nǹkan dà ṣé ó tẹ̀ wá dá sí ni. Gbàtà máa lọ church, tá máa jẹ, tá máa ra kúnlẹ̀, tá ra máa gbàdúrà jẹ́jẹ́, tá a pariwo, ayé wa létò. Gbàtà bẹ̀rẹ̀ sí ní pariwo gbàràgbàrà gbogbogbò, gbogbo ẹ̀ náà dẹ̀ wá ń ṣe gbàràgbàrà gbogbogbò. Ah, ètò bá létí kó gbọ́ nǹkan tẹ́mi sọ fún jọ. Brainwash yìí ti pọ̀ jù, brainwash yìí ti pọ̀ jù, brainwash ti pọ̀ jù. Ṣé tíyàn bá tí ó bá brainwash yìí lẹ́ẹ̀kan tó bá mu jẹ, ẹjọ́ tiẹ̀ ni ó wà lára ẹ̀.
Ẹni tó bá tàn yín lẹ́ẹ̀kan ṣoṣo tó dẹ̀ jẹ lọ, ṣẹ́rí tó bá tàn yín lẹ́ẹ̀kejì, ó ṣèṣì ni. Tó bá tàn yín lẹ́ẹ̀kẹta, ẹjọ́ ẹni tó ń tàn yẹn ni, ẹjọ́ ìwọ tí wọ́n ń tàn ni. Torí ìkòkò kan lè máa dání lóminú lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Àwọn tí àwọn ìjọ wọ̀nyí ti bà ayé wọn jẹ́, ọjọ́ àwọn tó tún ayé wọn ṣe lọ. Àwa sọ ìgbàgbọ́ nú Ọlọ́run, aṣọ di ìgbàgbọ́ nú èèyàn. Àfẹ̀sìn ṣáá ni, àfẹ̀sìn ṣáá ni, àfẹ̀sìn ṣáá ni. Gbogbo factory táwọn èèyàn ti ń ṣiṣẹ́, ó ti di church. Àwọn ará church yẹn o, wọ́n máa lọ sí àwọn ará, àwọn èèyàn, wọ́n á lọ sí church, wọ́n máa lọ gbàdúrà pé k'Ọlọ́run fún wọn níṣẹ́. Ẹ jẹ́, ibo níṣẹ́ yẹn fẹ́ wà? Gbogbo àwọn factory tó yẹ káwọn èèyàn ti ṣiṣẹ́, kán máa lọ sí church lọ́jọ́sìn, wọ́n ti sọ factory wọ̀nyẹn, wọ́n ti sọ di church. Gbogbo warehouse tó yẹ káwọn èèyàn ti ríṣẹ́, iṣẹ́ tó ń lọ ń gbàdúrà fún ní church, ibi tó yẹ kó jẹ́ ibi iṣẹ́ yẹn tó jẹ́ factory yẹn, ibẹ̀ ní church tó ti ń gbàdúrà. Ẹ jọ̀ọ́, ibo ni iṣẹ́ yẹn, ibo ni iṣẹ́ yẹn fẹ́ wà? Massive industrial complex láyé àtijọ́, ó ti di massive auditorium. Lẹ́jọ́ mẹ́ta yìí, Peter Obi tiẹ̀ jáde wá sọ̀rọ̀ kan. Ó ní nípa ó sọ̀rọ̀ nípa night vigil. Làwọn èèyàn bá jáde fún àwọn spiritual people. Ó ṣó rí sọ àbí kò rí sọ? Òótọ́ ọ̀rọ̀ dàbí sọkúsọ. Èmi ò ṣe alátẹ̀lé Peter Obi o, mi ò ṣe alátẹ̀lé olóṣèlú kankan o. Èmi kàn máa ń wò wọ́n tèmi ni. Ṣùgbọ́n nǹkan tó sọ yẹn, mo yìn pé ó tiẹ̀ gbìyànjú láti sọ, torí ó nígboyà, ó nígboyà láti sọ. Kí ló dẹ̀ fa tó fi tí mo fi rí pé ó nígboyà? Ó sì ń wá nǹkan, ń wájú rere ọmọ Nàìjíríà, ó sì ń wá ìbò wọn, ó sì fẹ́ ṣe president, ó fẹ́ ṣe president. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn dẹ̀rẹ̀, ó mọ̀ pé ó lè fa àtakò látọ̀dọ̀ àwọn Christian, láti pé kán takò bí ẹni pé ó ti kàn wọ́n láràn. So mo salute courage Peter Obi nígbà tó sọ̀rọ̀ nípa night vigil. Mi tún ní máa tú nǹkan tó sọ nípa ìṣọ́ òru, mi ní máa tú kalẹ̀. I will say that he hit the nail on the head. He was not patronizing and he wasn't looking for people's approval. It takes courage because someone can only reject òun. He needs the vote of the people. He's looking for their vote in the next election. Ó fẹ́ repeat the presidential ambition ẹ̀. Because kò ṣe politician púpọ̀ ló lè jáde láti wá sọ nǹkan tó ń sọ. Èmi ò ṣe obedient o. Especially tó bá jẹ́ pé wọ́n seek political office. They may not be able to get away with such a statement with the population of all these church goers. Ta ní tán pé àwọn Christian church goers ló pọ̀ jù. Ṣe rí, ah, I don't know what to say. Èmi ò mọ̀ nǹkan táwọn èèyàn ń rò ó. Ebi ń pa àwọn èèyàn. Mo ṣì ń tẹnu mọ́ kíní tó bá jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àbí ọ̀gbìn láti máa ṣe kíní yìí nìkan ni mo bá àwọn pásítọ̀ yìí sọ ní apá kejì yìí, ó tó mi. Ẹ jẹ́ kí n tún tẹnu mọ́. Iṣu atẹnumọ́ràn kan kì í jóná ni. Kí làwọn èèyàn ń rò náà? Ebi ń pa gbogbo ìlú. Ebi ara ń pa wọ́n o, ebi ń panú wọn o. Táwọn ìyá ọ̀rọ̀ oúnjẹ jẹ, bàbá ọ̀rọ̀ oúnjẹ jẹ, ọmọ ọ̀rọ̀ oúnjẹ jẹ o. Látàyè 1980 something irú àwọn òbí yẹn ti kọrin pé formula lókù tá a fi ń jẹun, 001, 100, 110. Láyé ológun, láyé 80s ni mò ń sọ yìí o. Formula lókù tá a fi ń jẹun, 001, that is pé kò sóúnjẹ láàárọ̀, kò sí lọ́sàn-án, alẹ́ náà máa jẹ́. 101, wọ́n á jẹ tàárọ̀, wọ́n ní kò sóúnjẹ lọ́sàn-án, wọ́n á jẹ lálẹ́. 110, wọ́n á jẹ láàárọ̀, wọ́n á jẹ lọ́sàn-án, kò sí lálẹ́. 1980 ni o. Ẹ wá wo 80, ẹni tó bá bí ní 1980, tó tiẹ̀ bá jẹ́ 1985 náà bí, ó máa pé 40 years lọ́dún yìí, bí 40 ọdún sẹ́yìn. Báwa gan yìí ṣe kéré tó, ojú wa rí díẹ̀ ń bẹ. More than 40 years tí nǹkan yẹn ti ń wọ́ bọ̀, kẹ́ wá wo 40 years after, kò wá ju around period yẹn. Ó dà pé ńgbà tọ́lọ́run gbá àwọn ológun wá, ló gbé àwọn wèrè tán pé àwọn pásítọ̀ yìí, ló gbé wọn wá, ló gba àwọn apààyàn déédéé, torí àwọn yẹn, àwọn ìjọba wọ́n ń fìyà jẹ wá bọ̀, àwọn pásítọ̀ wọn yìí, wọ́n pa àwọn èèyàn sáyé ni. Ah, ṣe rí ká tó rí ìgbésí ayé àwọn èèyàn tó torí èmi ò mọ̀ bóyá máa rí Christianity tó ti Jésù máa fi dé o, tó bó ṣe máa lọ náà nìyẹn. Tèmi ń sọ òun ni pé ó yẹ kí èèyàn kó máa fi làákàyè gbé gbogbo nǹkan tó bá ń ṣe. Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Nígbà táwọn kékeré, wọn á ní, mo gbọ́ Ọlọ́run kan, mo gbọ́ Ọlọ́run Bàbá Olódùmarè, ìpẹ́lẹ́ dárùn ayé, mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ nìkan ṣo Olúwa, ẹni tí a fẹ́ mọ́ lóyún, ẹni tí a bí mọ̀rẹ́ àwọn dé, ẹni tó jìyà lọ́wọ́ Pọ́ńtíù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tó kú tá a sì sin, ó sọ̀kalẹ̀ rẹ̀ òkú níjọ́ kẹta, ó jíǹde kúrò ní òkú rẹ̀ òkè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ Pọ́ńtíù Pílátù, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run Bàbá Olódùmarè. Níbẹ̀ ni ó ti ṣèdájọ́ ààyè òkú. Mo gbọ́ ẹ̀mí mọ́ gbọ́ ìjọ mímọ́ ènìyàn Ọlọ́run, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara ní ìsàkó àti èyí tí ò ní pẹ̀kun. That is the Nicene Creed, ìgbàgbọ́ that is the creed.
So gbogbo creed yẹn, summary of nǹkan tí èèyàn believe nìyẹn. So more or less, tẹ́ bá wò some of those things, ó deep gan-an. So mo kàn sọ creed yẹn, mi ti ẹ rí pé mi ò ka dáadáa sí àmì ìgbà tí mo wà kékeré nìyẹn. Ọdún òun mi ti ẹ̀wọ̀n bóyá more than almost 40 something years tí mo ti ká gbẹ̀yìn. But mo sọ pé tẹ́ bá ń lọ, ẹ máa lọ church o, ẹ má ṣa. Mi ò tẹ́ recommend bóyá kẹ́ lọ church àbí kẹ́ má lọ, ó kù sọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ má ṣe àlòdì sí Kristi. Wọ́n kò tó Bible fún mi, wọ́n sọ pé ẹ ká má ṣe kọ ìbáṣepọ̀ ara sílẹ̀. Ó fẹ́ẹ́ better káwọn èèyàn má lọ ju kán lọ kán bá yín wọn jẹ́ lọ, torí ibi lílọ iná láyé àwọn èèyàn ti ń bàjẹ́. Àwọn pé àmúdẹ sọ pé ayé wọn ń bàjẹ́, ayé wọn ń bàjẹ́. Mo sọ bó ṣe rí ni, kì í ṣe pé ayé wọn kàn ń bàjẹ́ nìkan. Ṣé wọn pé ẹni tí ẹ̀mí ẹ̀ bá ti bàjẹ́, ayé ẹ̀ ti ń bàjẹ́ náà nìyẹn. Ẹni tó bá torí ẹ̀ bá ti bàjẹ́, ṣé wọn pé bàtà wọn kékeré téèyàn bá wọn máa ń búyàn pé orí ẹ̀ bàjẹ́, orí ẹ̀ dàrú. Ẹ̀rọ ẹni torí ẹ̀ bá ti bàjẹ́, torí ẹ̀ ti dàrú, ayé ẹ̀ náà máa bàjẹ́, ayé ẹ̀ náà máa dàrú ni. Torí orí is the seat of intellect. Orí wa la fi máa ń, ibẹ̀ ni ọpọlọ wa wà, ibẹ̀ la ti ń mú èrò jáde. So bó ṣe jẹ́ orí wa ní seat of intellect yẹn, kò lè ṣe aláì jẹ́ pé ó máa máa affect gbogbo nǹkan tá a bá ń ṣe, because it's the brain box. Orí la fi ń ronú. Bí ó bá fẹ́ mumi, á kọ́kọ́ rò pé kó mumi, á dẹ̀ lọ mú cup, á bomi, tàbí kó ra bottle water, tàbí kó ra pure water. Tí n bá fẹ́ dìde ńsìn, màá ronú pé kí n fẹ́ dìde, màá dẹ̀ dìde. Ó ti tó, ohun ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán. Ibẹ̀ ni ó ń control ara wa. So torí yín bá ti bàjẹ́, orí èèyàn tó bá ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ ni. Torí èèyàn bá ti dàrú, ayé ẹ̀ ti dàrú. Nísìnyìí, orí àwọn èèyàn ti bàjẹ́, ayé wọn dẹ̀ ti dàrú, torí àwọn èèyàn yẹn ti bà wọ́n lórí jẹ́, àwọn tó ń tẹ̀lé, tó ń pè ní ìránṣẹ́ Ọlọ́run. Mo ṣe ń béèrè pé ṣé àwọn èèyàn ti ń ronú rárá ni? Ebi ń pa gbogbo àwọn èèyàn. Àwọn tó dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n claim pé àwọn fi oúnjẹ, pé àwọn ń bọ́ àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n lẹ́ni tẹ́bí bá pa kò gbọ́ wàásù. Ẹ̀ ń bọ́ àwọn èèyàn pẹ̀lú àwọn Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Even àwọn tó wà ní ayé Jésù, nígbà tí ebi ń pa wọ́n, wọ́n tẹ̀lé Jésù. Jésù wá ṣèwàásù fún wọn. Gbà tó dìrọ̀lẹ́, ó ní pé àwọn èèyàn ti wà pẹ̀lú mi látàárọ̀, ebi á ti máa pa wọ́n. Ibẹ̀ ló ti ṣe mírèkù tó fi ẹja mélòó àti búrẹ́dì, five loaves and two fishes, bíi búrẹ́dì márùn àti ẹja méjì, tó fi bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń dẹ̀ jẹ́ tí wọ́n yó, tó tún lájẹṣẹ́kù. Jésù gan àánú ẹ̀ ṣe wọ́n pé ebi ń pa àwọn èèyàn yìí. Ọjọ́ kan nìyẹn o. A wá wo, ó lọ ṣe, ó kàn lọ ṣe sọjí ni o. A wá wo àwọn èèyàn tó jẹ́ pé àwọn pásítọ̀ ọ̀dájú yìí, àwọn ìránṣẹ́, àwọn tó pera ìránṣẹ́ Ọlọ́run ọ̀dájú yìí, tó dẹ̀ ń wo àwọn èèyàn yìí lójoojúmọ́, tí wọ́n dẹ̀ ń ṣe wàásù fún wọn, tí wọ́n dẹ̀ ń ṣe sọjí yẹn, tí wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ rí pé àwọn èèyàn yìí ẹlẹ́ẹ̀fóúnjẹ ẹ̀mí bọ́ wọn, ẹ fóúnjẹ, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Wọ́n dẹ̀ ń padà sílé, wọ́n dẹ̀ ń pebi sùn, wọ́n dẹ̀ ń jí, wọ́n ń pebi jí. Àwọn ọmọ wọn ò lè jẹun kánú. Ẹ̀yin kẹ̀lẹ́ létí ìjọba lọ́wọ́, ẹ lè bá wọn sọ, ẹ tẹ́ lè ṣe nǹkan kan pé òkè o, kẹtẹ wàá ṣe àwọn, bóyá rẹ̀sì lẹ́gbìn ní o, bóyá iṣu lẹ́gbìn ní o, bóyá pákí ilé tó ń pè lẹ́gẹ̀ẹ́ òun lẹ́gbìn ní o, kó tiẹ̀ jẹ́ nǹkan kan jíjẹ ní ẹ̀gbìn ní o, ó jẹ́ wà ní o, kó tiẹ̀ ṣe díẹ̀ lára kíní kan tiẹ̀ wọ́n pé ah, àwọn ìjọ yẹn o, 1,000 náà ń ta nǹkan níta o, torí pé àwọn ò ṣe títí wọn láti lè máa fi jèrè, pé kó wà kó jẹ́ pé torí èrè pé 900 lára lọ́dọ̀ wọn àbí 800. Tí ìjọ kan bá dẹ̀ ṣe, torí bí ẹ ṣe máa ń gba wèrè yẹn, gbogbo nǹkan tí kan yín bá ti ṣe, gbogbo yín máa ń ṣe, àwọn míì máa máa ṣe ni báwọn aládàá ńlá ṣe ń ṣe. Torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn máa ń wo àwòkọ́ṣe, but ọ̀n wo àwòkọ́ṣe dáadáa, torí púpọ̀ nǹkan tẹ̀yìn ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run tá a ṣe kalẹ̀ yìí ń sìn, èyí tó dá ń bẹ̀ ni tí ò dá ló pọ̀ ń bẹ̀. Torí tẹ́ bá pẹ́ ṣe ni revolution yẹn máa bẹ̀rẹ̀. Ibi tí revolution ó ara revolution tí Nàìjíríà lè witness nìyẹn o. Ara revolution tí Nàìjíríà lè witness is káwọn pastor ìkan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní rethink. These are people tó yẹ pé wọ́n ní access to a lot of money. Ẹ tí ẹ ṣe kọ́kọ́ kẹ́ ṣe fún humanity, kẹ́ tẹ̀ sọ pé òkè o, èyí hospital ẹ ní tẹ́ ẹ bá ti sick báyìí, ẹ kálẹ̀. Agbọ́ yìí tí ìyàwó ẹ̀ fẹ́ tó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan rùn, mi ò fi ọwọ́n tèmi náà wà lára mi o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ bá wò mí dáadáa, nọ́mbà ti bèmí náà, kì í ṣe bọ́n ṣe bí mi ni mo ṣe ń bá yín sọ̀rọ̀. Èmi náà ti tèmi ti bá mi, tó jẹ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣáà tó mú mi lára dá, tó fún mi lákòóyọ. So tó jẹ́ pé wọ́n lọ ń treat wọn, táwọn èèyàn dẹ̀ mu òróró ní ìjọ títí wọn, tó ń gbọ́wọ́lé wọn lórí, tó ń lọ sí gbogbo confession wọn ọdọọdún bẹ́ẹ̀. Àwọn bàbá tó ń rọ́ lọ́run lójúkorojú, wọn rí kankan ṣe títí wọn.
Táwọn past àwọn doctor dẹ̀ ń jáde láti lóyìnbó pé àwa ní àwa là ń service wọn, àwa ní mechanic tó jẹ́ pé tí oil wọn bá ti ń jò, àwọn là ń bá wọn, àwa là ń change oil wọn. Àwọn bàbá yìí, wọ́n kàn sọ fún mi pé àwọn ò sí kiri ni o. Àwọn èèyàn dẹ̀ wò pé wọ́n fẹ́ fi tàbùkù wọn ni. Èmi mọ̀ pé àwọn èèyàn máa jáde fún mi comment section. Mi ò dẹ̀ worry, mi ò tiẹ̀ care, mi ò care, mi ò care. Ẹ lè pa message, ẹ lè pa messenger. Jésù ńkọ́? Jésù ńkọ́? Ṣe bí wọ́n kọ Jésù mọ́gì ni? Báwọn tèmi ṣe fẹ́, ó ṣe wá fẹ́ yàtọ̀ ẹ, báwo ló ṣe fẹ́ yàtọ̀? Àwọn èèyàn ń pebi sùn, wọ́n ń pebi jí. Èyí hospital ẹ̀ ṣe àwọn yàtọ̀ sí politician, pastors and politicians. Tẹ́ bá lọ wo title kìíní yìí, Problem of Nigeria, Pastors and Politicians, P&P, pastors and politicians ni. Ẹ wò pé àwọn tàwọn Muslim ńkọ́? Mi ò ṣe Muslim. Àríkọ táwọn yẹn náà ń ṣe. Ẹ rí i pé tàwọn náà tí wọ́n náà ti bá wọn báyìí sí, táwọn náà ti wá pín yẹlẹyẹlẹ. Àwọn náà ṣe mọ̀ commercial, àwọn náà ti go, wọ́n ti go commercial. We have massive land, arable lands, but the only thing tó lè wá sọ́kàn òní estate sádà kan fi ṣe lease àbí kan ta outrightly, kan kọ kan ta. Ẹ wá wonder, you wonder why you are hungry, àbí? You are wondering why you are hungry. Ebi ò tí pa anybody. Ọlọ́run ní febi pa wá, torí èmi ò pray pé kó máa lọ báyìí. Kọ́lọ́run kó kàn mú gbà tí wọ́n bá tá a bá rí àwọn kọ̀ọ̀kan tó gbégbèsè díẹ̀. Hospital kò sí, school tó dẹ̀ wá náà, ṣé ẹ mọ̀ pé àwọn missionary wọ́n dá school sílẹ̀? Kátẹ̀gbá pé ìgbà kan wọ́n san, àwọn èèyàn kan san, wọ́n san owó díẹ̀ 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 díẹ̀, kò ṣe irú owó táwọn ilé gbogbo commercial thing táwọn bá gbé wá báyìí, wọ́n máa gbé lọ sókè ní òkè náà, máa gbówó ẹ̀ lọ tó yẹ pé ọwọ́ àwọn èèyàn ní tó. Ẹ sọ fún mi pé àǹfààní wo owó tó ń gbà lọ́fẹ̀ẹ́ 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 ni bàbá fún wa lọ́fẹ̀ẹ́, owó tó ń gbà lọ́wọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, kí náà fi dá padà fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́? Ṣe rí ẹ tí ò bá gbọ́n Nàìjíríà kò lè gbọ́n mọ́ láéláé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé wọ́n fẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bíṣọ̀pù ẹ̀ ló bá wọ pé àwọn ọmọ ìyá àti ọ̀gá ọmọ ìlú kòtò yìí, ṣé kò ní lip gloss ni? Ọlọ́ ẹ wá yẹ kí n divert ọ̀nà lip gloss méjì. Anyway, I don't want cracked lips. That was what's that? That's vapor rub, guys. I'm sorry. Máa hate máa ń wọ àwọn èèyàn jẹ́ pé ìgbà tí wọ́n bá fẹ́ wá bá yín sọ̀rọ̀ lórí YouTube, ìgbà yẹn náà máa rántí pé àwọn fẹ́ jẹun. Some people are very very irritating. Ìgbà yẹn náà máa mi. Anyway, omi da. Bí wọ́n bá ti ń sọ̀rọ̀ tó bá pẹ́, ó lè mú mi. Ẹ̀kọ́ ayé àwọn kan church ló ayé wọ́n bàjẹ́ mọ́lẹ̀ sí, àwọn kan náà orí íńtánẹ́ẹ̀tì láyé wọ́n bàjẹ́ mọ́ tilẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé kọ́tẹ́ fi tí kó ó ní kan tó ó ní value ṣàgó ń búgò tèmi wà lára mímì mi tẹ̀ wọ́n bóyá tèmi náà sọ mi mọ́ bẹ́ẹ̀ ṣe máa gbà sí. So like I was saying, èyí oko wọn dá, èyí hospital wọn ṣe, tó máa ń pèèyàn ní má ṣàǹfààní. Àárín àwọn ìránṣẹ́ Ọlọ́run ní kẹwàá sí, àárín àwọn tó pera wọn ní bá pè ní body of Christ, torí àwọn èèyàn ṣe body of Christ, body tara wọn ni. Ṣé nígbà tèmi ń dúró ni pé wọ́n ní ta ni wọ́n fi àìkú jọ bàbá ńlá bàbá mi dà, Mẹ̀túsẹ́là gan fúnra rẹ̀ lẹ́yìn ẹgbẹ́gbẹ̀rún ọdún ó padà kú ni. Àtúbọ̀tán púpọ̀ náà àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ alákòóso Christian faith, tó jẹ́ alákòóso Christianity, àtúbọ̀tán wọn a máa rí o. Àti tèmi náà tí mo bá yín sọ̀rọ̀ yìí, a máa rí àtúbọ̀tán everybody o. A máa rí àtúbọ̀tán, a máa rí àtúbọ̀tán everybody, torí wọn ò torí Ọlọ́run ṣe nǹkan kan fún anybody. Ìmọ̀tara ẹni nìkan ṣáá ni. Ẹjọ́ Ọlọ́run wá dà nínú gbogbo nǹkan tí wọ́n ṣe tá a lè sọ pé ah, àti ẹ̀rí pàṣẹ Ọlọ́run, àti ẹ̀rí àǹfààní Ọlọ́run, àti ẹ̀rí àpẹẹrẹ Ọlọ́run lára wọn. At least àwọn ọmọ bó ṣe ń invest nínú gbogbo nǹkan tó máa jẹ́ kí àtìrandíran wọn kó jẹ́ pé orúkọ wọn ṣáà ló máa lọ láti ìrandíran tó máa jẹ́ ńlá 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 ńlá. Àníṣe ó dàbí Abíọ́lá àbí ta ló sọ̀rọ̀ yẹn pé tí àgbà náà bá ibi tó lówó dé, pé tágbà náà bá wọnú owó yẹn, pé ó máa wẹ̀, ó máa jáde náà ẹ̀ ni. Abíọ́lá lówó, Abíọ́lá lówó, ṣùgbọ́n kò lówó some of these pastors lọ́wọ́ láyé táwa ń sìn. Àmọ́ pé òun ṣe pastor, ó ṣiṣẹ́ owó ẹ̀ ni. Though history yẹn náà ní bákan tó máa ń sọ̀rọ̀ nípa ITT, but síbẹ̀síbẹ̀ àwọn pastor yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí, kí tẹ̀ wá ṣàwọn pé ta lè pé ńláńlá, àwọn aládàá kékeré náà, tí alábàgbé nìkan ṣọlẹ̀ kékeré á máa gorí ẹni, ṣùgbọ́n ẹ̀yin lẹ gbéra yín lé wọn lọ́wọ́. Ṣé gbàtẹ́ pọ́ lọ́hùn yín nílé ní COVID kò dá yín lóhùn, gbàtẹ́ pé tẹ́ gbàdúrà kò gbọ́ àbí? Àfi tẹ́ bá ṣáà tí tẹ́ bá ti dórí òkè yẹn, tẹ́ bá ti dé àwọn churches yẹn, tẹ́ ti dé gbogbo ẹ̀. Well, èmi recommend o fáwọn tí ò bá ti wá sí wọn lọ́kàn, kò tí pẹ́ jù níbi tó bá safe.
Tí wọ́n ní fi màálù jẹ kó ṣé ẹ tẹ̀ rí tó bá pa àwọn churches iná dáko yẹn, kò sí màálù tó lè wọ oko wọn. Ẹ kó àwọn churches, wọ́n máa wà organize gan ṣá. Ẹ rí gbogbo bílẹ̀ wọn bá ṣe tán, wọ́n máa fence ẹ̀ pa ni. Bó bá ṣe pọ̀ tó, wọ́n máa fence ẹ̀ ni. Kó bá ṣe pọ̀ tó, wọ́n máa fence ẹ̀ ni. Ṣé màálù fẹ́ gborí ẹ̀ kọjá ni? Ẹ mọ̀, wọ́n filẹ̀ wọn ṣeré o, wọ́n filẹ̀ wọn ṣeré o. Wọ́n máa fence ẹ̀, solid fence, block fence ni. Kò bá jẹ́ kìlómítà báyìí níbẹ̀ bẹ́ẹ̀, máa máa drive lọ báyìí o, fence lẹ́ máa máa wò. Káwá rí one or two of them nínú àwọn Christian organizations tó máa invest in agriculture massively. At least àṣírí àwọn ibi tó safe, kó wá tẹ̀ wá jẹ́ livestock farming. Mo gbàgbọ́ pé ó máa rí àwọn kan tó ń ṣe àwọn kinní wọ̀nyàn ní small scale, ó lè má hàn sí gbogbo wa, but èwo la rí gbọ́ nínú àwọn big denominations wọ̀nyí tí wọ́n ò ju pé wọ́n ṣe fẹ́ obtain ní, wọ́n ṣe fẹ́ gbà, wọ́n ṣe fẹ́ bẹ́ẹ̀ ṣe kẹ́ ṣáà máa mú wá, kẹ́ máa mú wá? Kọ́ tí mo dẹ̀ ń sọ ni pé tá a bá pè kan láwùjọ, tá a bá pè kan ní àgbàjọ orí, ó yẹ kí ó ní public good. Even àwọn company tó jẹ́ pé profit oriented company, wọ́n máa ní nǹkan tó ń pè ní corporate social responsibility, CSR. Kó tẹ̀ fi ṣe CSR fún yín, kẹ́hìn náà tẹ̀ jàǹfààní pé you are children of God. Kẹ́ máa fi yẹn brag, you are serving a big God, you are serving a mighty God. Ọlọ́run tó fún yín ní ẹ̀sìn tí ó fún yín ní làákàyè, irú Ọlọ́run wo nìyẹn? Lẹ́yìn kọ́kọ́ nítorí ọ̀pọ̀ ìtẹ́fẹ́ fi jókòó ẹ̀wọ̀n ṣe pé ó ní bí wọ́n ṣe máa jókòó tó bá lọ síbi kan tí ò kì í ṣe church. Tó bá ti wọ church, wọ́n á jókòó, ìwà á change, wọ́n á calm down. Wọ́n tiẹ̀ tó wá músẹ́ lórí ṣé mo tí wọ́n bá ti wọ àyíká church, ó ní spirit kan tó máa kọ́ gorí ààrẹ àkọ́kọ́ balẹ̀ náà. Ṣé ó tàbí bá ti balẹ̀, àwọn àbùsí lórí program iṣẹ́ ọkọ̀ tó pè program kíkọ́ wà kó jẹ́ pé wọ́n á kó sínú ẹ̀, wọ́n kó sínú ẹ̀, so that wọ́n máa ṣe tó ló ṣe máa ṣiṣẹ́. Wọ́n ń tò yín láyé íńtánẹ́ẹ̀tì yìí, láyé AI. Ẹ bẹ́ẹ̀ lómi ò bá ti dorí òkè, tó bá ti dé camp kan, ara ẹ̀ ò ní balẹ̀ ṣáá ni. Tẹ bá mọ iye èèyàn tẹ́mi wọ́n sọnù tí wọ́n bá ń lọ sí àwọn big big programs yìí, ẹ̀rọ abáyé. Ṣùgbọ́n àwọn churches yẹn, wọ́n ní media lápò, wọ́n ní àwọn press lápò débi pé àwọn nǹkan míì ẹ̀ ní gbọ́. Tẹ bá gbọ́ lé ní ẹ̀ ní gbọ́ lọ́la. Wọ́n ní wọ́n ṣe máa wọ́n ṣe àwọn ní wọ́n láwọn èèyàn ńlá ńlá tó yẹ pé àwọn story yẹn ò ní jáde yàtọ̀ sáyé social media yìí. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Naomi, gbogbo yẹn kò lé tó yẹn o. Ṣùgbọ́n kò tẹ̀ síbi tágbà ẹlòmíì inú traffic níbi tó bá lockdown sí, bóyá kẹlòmíì rọbí kó bímọ síbẹ̀, bóyá tó yẹ pé àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé ẹ̀ tí ẹ gbọ́dọ̀ gba abẹ̀ kọjá gbà tó bá ní program ni. Kí ló dé? Ṣé yẹn wá jẹ́ kí ní àǹfààní nǹkan tèmi, kí ní àǹfààní fún àwùjọ wa? Ṣe rí gbà táwọn èèyàn ò ti gbọ́n nígbà pandemic, mo ti mọ̀ pé wọn ò lè gbọ́n láéláé. Nígbà tí COVID yẹn ṣẹlẹ̀, tọ́dẹ̀ tí church táyé ò parẹ́, táwọn èèyàn dẹ̀ ń gbàdúrà, tọ́lọ́run dẹ̀ ń gbọ́, torí church ò kì í ṣe brick and mortar, kò ń ṣe block kan fi kọ́, kò ń ṣe cement, kò ń ṣe pákó, kò ń ṣe roofing. Àwa èèyàn, àwa ní ìjọ. Kan tó ń pè ní ìjọ, àjọ, kájọ, kí nǹkan jọ, kí nǹkan papọ̀, kí nǹkan kó yàtọ̀ ní ẹ̀yàn kan, ìkíní, èkejì, ẹ̀kẹta, kó wá jọ ẹ̀kẹwàá, 100, 1,000 people kó wá jọ. Kan tó ń pè ní ìjọ ọ̀ àjọ àwọn èèyàn nìyẹn. Kì í ṣe block, kì í ṣe building. Ẹ ṣàfẹ́ kó wa lọ sọ́run ìṣá. Anyway, ó dàbí pé nígbà tá a dẹ̀ ti mọ àdírẹ́sì ibi tán kọ́ àwọn ilé ìjọsìn sí, àti mọ̀ pé tá a bá ti gbàbẹ̀ kọjá báyìí, ìkùlé ibẹ̀ báyìí, tí ó bá ti jáde sódì kejì, ọ̀run ló máa jáde sí. Àwọn bàbá inú Olúwa, wọn ò ní solution sí gbèsè ayé anybody o. Èmi ò sọ pé iṣẹ́ ìyanu kì í ṣẹlẹ̀ o, ṣùgbọ́n kò sí bí iṣẹ́ ìyanu ò ní má ṣẹlẹ̀ tó rọ́lọ́wọ́ kì í ṣọba àkà. Kò sí bí àwọn iṣẹ́ wa parọ́jọ tá à ní rí àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ agbára kankan. Kò ní ṣe pẹ̀lú pé bóyá torí pé ẹnìkan ní agbára kan tó yàtọ̀ sí ti gidi. Ṣé ó lágbára ju Jésù lọ ni? Kò lágbára ju Jésù lọ. Ẹni tí wọ́n máa ń tọ̀yàn, wọ́n á ní kó má tanra ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ní tẹ́ḿpìlì Ọlọ́run. I don't know. Gbogbo àwọn building tí wọ́n ń kọ́ yìí, ẹ wá sí corporate, ẹ ṣe rí púpọ̀ náà ọbẹ̀ yẹn, wọ́n sì máa fi ṣe stadium. Ah, Pastor, why are you talking like this? Nǹkan tó sì máa fi ṣe lọ́jọ́ iwájú kan ní generation àmọ́ ó ṣẹlẹ̀ ní UK, kì í ṣèpè náà. Àwọn tó wà ní UK, wọ́n á sọ fún yín. Àwọn tó wà lamẹ́ríkà, láwọn òbí kan wà tó yẹ pé kò mi sọ mi ò tí mi ò rápẹrẹ much lamẹ́ríkà, but mo gbọ́ nípa ti UK pé some of their churches, wọ́n ti turn wọn sí club.
Ìmíì wọ́n ti turn ẹ̀ sí other things tó yàtọ̀ sí church, bóyá wọ́n fi ṣe business ní àbí factory. Àwọn yẹn náà mẹ́sìn wá fún wa. Ẹ wá rò pé báwo lẹ ṣe rò pé tí yín fẹ́ yàtọ̀ tó dẹ̀ ṣe kéékèèké tó ń lè fi ṣe nǹkan kéékèèké? So bó ṣe tóbi tó yẹn náà, àwọn nǹkan tó lè gbèrò tó wá fi ṣe ni ẹ ibo náà fẹ́ kó kínní, wọ́n fẹ́ wá kó, wọ́n fẹ́ kó àwọn churches, wọ́n fẹ́ kó Kristi sí. Ṣé ẹ rò pé àwọn eléyìí retí Jésù kankan tó ń bọ̀ láti anywhere ni? Ẹ jẹ́ kó máa mú sí lórí bẹ́ẹ̀. Ìgbésí ayé wọn ò fi hàn pé wọ́n retí Jésù. Ṣé wọ́n mọ̀ pé Jésù ń bọ̀ náà? Táyé àwọn èèyàn ṣe náà, táyé ẹni tí ò sún wọn ṣe, tó jẹ́ pé ilé tó jẹ́ pé kòkòrò àti kí wọ́n máa ń pè ní moth and kíní ló máa eat wọn, òun ni wọ́n invest lé lórí. Kò dẹ́ ṣe ẹ̀kọ́, kò ṣe méjì, kò ṣe mẹ́ta. Ṣé Jésù ń bọ̀ ní kíákíá? Ó máa wá ní ọdún 5, 10. Àwọn pásítọ̀ yìí dẹ̀ mọ̀ pé ó máa tó dé ni wọ́n kọ́lé tí ò ní bàjẹ́ láyé ayérayé. Ilé churches míì wọ́n ṣe kọ́, ó strong ju àìmọye ilé tẹ̀yìn ń gbénú ẹ̀ tẹ̀ ń rò pé ń gbélé lọ. So wọ́n ìyẹn nígbà tá a born again ní early 90s, wọ́n pe kíní kan Maranatha, that Lord cometh, ní bí ẹni pé kọ́nà yẹn dé, kó dé, kó dé, kó dé, kó dé, léni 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 léni. Ìfá wọn pe kíní kan ní Maranatha fever, àti pé tí wọ́n bá ti gbàgbọ́, á dà pé the only thing tó kù ni pé ìpadàbọ̀ Kristi ó ṣàwá kó wọn kúrò ní ayé ẹ̀ṣẹ̀ àtòṣì yìí. Ẹ̀tọ́ Christian yóò pọ̀ gan-an, ẹ̀tọ́ ẹ̀ pọ̀. If somebody is thinking, "Ah, is this man, why is he talking left and right?" Nǹkan tí mo mọ̀, mo mọ̀ nínú mi. I'm not confused though, but ó ṣòro teaching. You cannot, èèyàn lè, wọ́n ti brainwash yín jìnnà, èèyàn lè brain clean yín kó tún wá kéèyàn wá purge brainwash yẹn, kó purge overnight. Mo fẹ́ sọ fún yín pa corporate America lẹ́ẹ̀kan, àbí? Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ property or all this building, ojú gbogbo wa ló máa ṣe. Ara crisis tí America ń face lọ́wọ́ ní corporate America, àwọn big big companies tó ń jẹ́ companies, corporations, ara problem tó ń face lọ́wọ́ ń sìn ni pé nígbà COVID, àwọn èèyàn wọ́n ní kó máa ṣiṣẹ́ láti ilé. Ìyẹn àwọn tó lè ṣiṣẹ́ online, tí ó ṣe pé bóyá wọ́n máa ń ṣe iṣẹ́ factory àbí wọ́n ń ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ní láti wà níbi iṣẹ́ gangan. Àwọn tó lè ṣiṣẹ́ látòrí kọ̀ǹpútà nílé, wọ́n sò pọ̀ gan. Bí iṣẹ́ Amẹ́ríkà ṣe rí ń sìn, wọ́n yàtọ̀ sáwọn nurses, wọ́n yàtọ̀ sáwọn doctors, wọ́n yàtọ̀ sáwọn care, wọ́n yàtọ̀ sáwọn factory ò tó yẹ pé ẹni láti débi iṣẹ́ ẹ̀kẹ́ tó ṣe bó iṣẹ́ tó bá ti lè ṣe bí iṣẹ́ clerk àbí àwọn other things bí IT wà, àwọn iṣẹ́ yẹn tó lè ṣe láti ilé. So àwọn èèyàn tó wọ́n ń ṣiṣẹ́ láti ilé, wọ́n sò pọ̀ gan. Ṣé nígbà tí COVID yẹn wá lọ tán kúrò lẹ̀, wọ́n á ní káwọn èèyàn máa padà bọ̀ ní ọ́fíìsì láti máa ṣiṣẹ́, but ó ti wá mú àwọn èèyàn lára, ó ti gbádùn mọ́ wọn. Number one, wọn kì í wa mọ́tò lọ síbi iṣẹ́, wọ́n save owó epo wọn. Number two, wọ́n ráyè fún àwọn ọmọ wọn, alọ́gbọ́n wọn léwe ṣàkóso náà ti ń ṣiṣẹ́ púpọ̀ náà lọ́dẹ̀ púpọ̀. Àwọn èèyàn lọ́dẹ̀ pé zip code ibi tó máa ń gbé, ibẹ̀ ní school àwọn ọmọ máa ń wà. Amẹ́ríkà ṣe wà ní ẹ for most people, for the most part. So ọ̀pọ̀lọpọ̀ lè lọ, tàbí pé kó jẹ́ pé ìgbà tí school bus máa dé, ṣebí kò sí bí iṣẹ́ yẹn ṣe lè ṣe tó, wọ́n lè lọ sísàlẹ̀ fún bí ìṣẹ́jú 5, àbí wọ́n lè jáde síta fún bí ìṣẹ́jú 5, 6, wọ́n sáré fi get ọmọ wọn, tàbí tí school bus bá fẹ́ gbé wọn láàárọ̀, àwọn òbí yẹn á lè sùn dáadáa. Wọ́n so ó so help ọ̀pọ̀lọpọ̀ family láti pé family stable gan, wọ́n ráyè fáwọn ọmọ wọn, ọkọ àti ìyàwó lójú ara wọn lẹ̀ nílé jupò pé kó yẹ kó máa wà nínú traffic, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n tẹ̀ ní mọ́ ìgbà táwọn ọmọ dé àbí gbogbo nǹkan bẹ́ẹ̀. Bí COVID ṣe wá tánlẹ̀ pátápátá, tí wọ́n á ní káwọn èèyàn padà kó máa ṣiṣẹ́ láti ibi iṣẹ́, àwọn bòmí wọn lè ní kọ́kọ́ máa wá bí ọjọ́ mélòó láàrin ọ̀sẹ̀, ìgbà tó yá wọn ní kọ́ padà lódìdí, kọ́ máa wá ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Ara àwọn èèyàn wá kọ́ ọ́, ara àwọn èèyàn kọ́, ọ̀pọ̀lọpọ̀ wá resign lọ, wọ́n resign iṣẹ́ wọn nítorí pé kò bá wọn lára mu mọ́. Ó wá tún wá jẹ́ ń sìn pé àwọn iṣẹ́ ńláńlá tó yẹ pé wọ́n ti ń bá àwọn èèyàn owó ṣe tẹ́lẹ̀, tó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ tí àwọn èèyàn kan ṣe, wọ́n lè ṣe láti ilé tí wọ́n ní wá síbi iṣẹ́ ní, wọ́n á sọ pé ìsáyédà kó padà sí ẹnu iṣẹ́, kó máa wá sí ibi iṣẹ́ ká máa rí ẹ dàn pé kó máa ṣẹ́ láti ilé. Tí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, kó máa lọ. Ìṣòro tó wá wà ní corporate America ń sìn nìyẹn. Kí ló dé tí mo fi fa eléyìí yọ? Nítorí pé àwọn company yẹn, ẹ lè rí 10 story, 15 story, 20 story building ní àwọn factory, àwọn company míì, ìmíì tó tiẹ̀ jẹ́ lé onílẹ̀ ni. Nígbà tí wọ́n ti ní táwọn yẹn bá ṣiṣẹ́ láti ilé, ṣe ọkọ àwọn ọbẹ̀ yẹn máa gbófo ni, kò dẹ̀ ṣe fi ṣe hotel pé bóyá òkè o, bóyá ó convertible ṣá, but ó so pọ̀ all over tó jẹ́ pé one way or the other, àwọn èèyàn wọ́n rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lókè bọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nísàlẹ̀. Ṣe pé gbogbo ibi tí iléeṣẹ́ bá pọ̀ sí, àwọn tó máa tó ń jẹ náà máa wà. Kì í ṣe níbi iléeṣẹ́ yẹn, ó lè jẹ́ láyìíká lamẹ́ríkà ń sẹ́, ó lè drive 5 minutes, 10 minutes síbi iṣẹ́. So ibi tó bá jẹ́ commercial hub, tó bá jẹ́ business district or business area, ẹ ṣáà máa rí pé ẹ máa rí restaurant, ẹ máa rí àwọn businesses, ẹ máa rí àwọn store, ẹ máa rí gbogbo ẹ̀. So business activity yẹn, ó ní bó ṣe ń wọnú ara wọn. So mo mọ̀ pé ọwọ́ àwọn corporate America ti wọwọ́ pẹ̀lú gbogbo àwọn businesses káàkiri, tó fi jẹ́ pé tó bá ní káwọn máa ṣiṣẹ́ láti lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó jẹ́ pé ó máa ń busy tẹ́lẹ̀, tí business wà, tí shop wà, tí ilé oúnjẹ wà, gbogbo ẹ̀ ló máa dákẹ́, torí pé nígbà táwọn èèyàn bá ti lọ sí ibi iṣẹ́, dépò pé Wọ́n máa jẹun ọ̀sán, wọ́n máa lọ fún lunch láti ibi iṣẹ́ ni, àbí wọ́n máa tó máa ń yàbọ̀ láti ibi iṣẹ́, wọ́n máa lọ sí store, máa ṣe gbogbo ẹ̀. So gbogbo kíní ẹ̀ wọnú ara wọn, torí ká àwùjọ wọn lè máa move forward. Wọ́n ṣáà ń try láti compel èèyàn láti máa wá sí ibi iṣẹ́ physically. If not, wọ́n á ní pé ìsádà kó mú iṣẹ́ yẹn àbí kó jókòó sílé. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ resign iṣẹ́ wọn, tó yẹ pé àwọn tí iṣẹ́ wọn dá wọn lójú. Àwọn ọ̀pọ̀lọpọ̀ míì dẹ̀rẹ̀, wọn tẹ̀ tí níṣẹ́ tí wọ́n fi resign. Ẹlòmíì gan wọn máa ní kó máa lọ nígbà tó máa ní kó wá síbi iṣẹ́ tí ò wá. Kó tí mo fi ń sọ yẹn ni pé, ṣé rí gbogbo àwọn nǹkan ayé, ọrọ̀ ayé tí wọ́n ní pé kẹ́yìn díjú sí nǹkan táyé, tó dẹ̀ jẹ́ pé nǹkan táyé yẹn làwọn lajú sí. Ṣé rí pé àbóyá a ní àwọn tó jẹ́ pé wọ́n ní skánskán díẹ̀ lára àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí ni, nítorí pé wọ́n ní kẹ́yìn díjú sí nǹkan táyé, àbí àwọn wá lajú sí nǹkan táyé yẹn? Bẹ́ẹ̀ ṣe díjú yín ṣẹ́mọ̀, wọ́n máa ń sọ joke kan pé náyà àtijọ́ pé àwọn òyìnbó pé wọ́n ní ká díjú ká gbàdúrà, pé by the time tá a dẹ̀ máa lajú yẹn báyìí, wọ́n gbé Báíbùlì wa lọ́wọ́, wọ́n ti gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Ẹ díjú ká gbàdúrà táwọn yẹn sọ, wọ́n ní kẹ́ díjú sí nǹkan táyé, àwọn dẹ̀ kó gbogbo nǹkan yẹn mọ́ yín lọ́wọ́. Ìyẹn gbogbo àwọn so-called ìránṣẹ́ Olúwa yìí, tí kò bá ṣẹlẹ̀ sí yín, wọ́n á ní kẹ́ fi gbogbo ẹlẹ̀ fọlọ́run, àbí? Ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo àwọn tó ń bá wọn ní problem, tó bá wọn ní issue, wọn filẹ̀ fọlọ́run, ọlọ́pàá náà fi ń lé wọn kiri o. Mi sọ pé nǹkan táwọn ẹlòmíín ṣe ń da o, but àwọn wọn kì í dáríjì o, wọn ń dáríjì, wọn máa gégùn ṣáà ni. Jésù sọ pé ká dáríjì, ká ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jù àbá tí ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Báwo lẹ̀ṣẹ̀ ní máa wá gbé gbogbo ẹ̀kọ́ni àti ìkọ́ni tó wà nínú gbogbo ìgbésẹ̀ ìlànà ọ̀rọ̀ pé wọ́n wá fi kì í ṣe Kristi. Mo ní pé káwọn èèyàn máa kíyèsára fún un. Kristẹni ni o, Christianity ni o, ẹ̀sìn yẹn kì í ṣe Kristi fúnra ẹ o. Ẹ̀sìn yẹn fúnra ẹ ní kẹ́ máa kíyèsí pé gbogbo nǹkan tó fẹ́ gbé ẹ̀sìn yẹn dání. Dárí ẹ̀ṣẹ̀ wa jù wá bá ti ń dárí ẹ̀ṣẹ̀. Àdúrà Olúwa náà pé o, kì í ṣe àdúrà èèyàn o. Àwọn bàbá yín ò dẹ̀ ń dáríjì yàn, àwọn pásítọ̀ yín ò ń dáríjì yàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn kì í dáríjì yàn. Bọ́rọ̀ wọn ṣe rí nìyẹn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí, wọn á ní kẹ́ filẹ̀ fọlọ́run. Wọn ní tí wọ́n bá dẹ̀ ṣe kankan fún yín, wọ́n á ní "Touch not my anointed." Wọ́n ní kẹ́ má, táwọn bá sọ̀rọ̀, kẹ́ dákẹ́, kẹ́ má sọ̀rọ̀ padà sí wọn, torí ọ̀wọ̀ kẹ́ fọwọ́ Ọlọ́run hàn wọ́n. Àwọn dẹ̀ lè sọ̀rọ̀ sí yín. Àwọn business wọ́n build, wọ́n kọ́ lé, wọ́n kọ́ ọjọ́ iwájú àwọn ọmọ wọn, wọ́n bá yé ọ̀pọ̀lọpọ̀ àtìrandíran jẹ́. Tó bá jẹ́ agric nìkan làwọn people yìí invest lé, kí two churches, three churches, big churches, four, àwọn big churches yẹn, bí four churches or five of them, kátẹ̀ wá sọ pé irú àwọn big churches yẹn láàyíká Èkó, àwọn tá a mọ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Funny enough, kò sí ìtí mi ò tí ì bá ṣiṣẹ́ ní gbogbo àwọn churches yìí rí o. Mo wà lára àwọn foundation, mi lè pera mi foundation as early as year 2000 and year 1992 to 1993. Mo ti wà ní Christ Redeemer's Friends Universal, CRFU, kí Redeem tó dín nǹkan tó dà yìí. Christ the Redeemer's Friend Universal, a máa ń ṣe meeting kan ní camp lọ́dún yẹn lọ́hùn. Àwọn tó bá mọ CRFU á sọ fún yín, mi lè máa analyze ẹ̀ fún yín. Deeper Life ni àti baptize mi. Mo ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí music director rí ní Winners Chapel. Kí ni mo ṣe fẹ́ MFM náà? Mo ti train MFM, mo ti train wọn music. Mo nípa in music. I had a music institution, mo ní music school, mo ní music consultancy tẹ́lẹ̀. Mo mọ branches sí MFM tó jẹ́ pé nígbà tó máa bẹ̀rẹ̀, they didn't have musicians, tí máa kó àwọn instrumentalists lọ fún wọn, especially wọ́n máa ń lo horns, wọ́n máa ń lo trumpet, ṣe àwọn kì í lùlù, lo organ. And of course, I'm a trained organist, I'm a music director. So kò sí tí mo ti bá ṣiṣẹ́ nínú àwọn major brands yìí. So kì í ṣe pé bóyá títà ìmọ̀ bó ṣe jẹ́ ni, àmọ́ mo mọ̀ wọ́n jù, mo dẹ̀ mọ́ra mi. Tó bá jẹ́ àwọn big churches yìí ni wọ́n go into massive agric, kọ́kàn tẹ̀ sùn, kọ́kàn jí, kọ́kàn tẹ̀ máa wò pé kí ló ń ṣe eléyìí, bóyá kán sọ pé lòdì sí Kristi ni àbí madman yìí, kọ́ ṣàtẹ̀ pè mí lórúkọ kan, orúkọ yòówù kọ́ pè mí, kọ́ tẹ̀ wò pé àdẹ̀rù ń débẹ̀ tẹ́lẹ̀ ni o. Ṣẹ́rí tán bá mú ìdá kan nínú, ṣé bí ìdá 10 náà ń gbà lọ́wọ́ yìí, ìdá 10 is 1/10. Kán mú ìdá 10 láàrin ìdá 10 tẹ̀ ń dá, tó bá fi dá oko àwọn churches ńláńlá yìí nírú owó tó ń wọlé sí wọn lọ, tó bá fi ìdá 10 nínú ìdá 10 yín, kì í ṣe gbogbo ìdá 10 yín, kọ́kàn mú 1/10 ẹ̀, wọ́n fi dá oko. Number one, á provide oúnjẹ tó bá máa tọ́dún máa fi yípo, tó máa sọ happy new year next year. Àwọn ọ̀gbìn míì wà tán lè kó lẹ́ẹ̀mejì lọ́dún, ìmíì wà tó dẹ̀ pé wọ́n máa yípo ọdún. Kémi àti yín wá padà ká wá wo ibi tó máa gbé wa dé next year. Á provide oúnjẹ, á provide iṣẹ́ fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó àwọn kan ìgboro gbọ́, ayé ti sú wọn, ó ti rẹ̀ wọ́n. Ṣẹ̀dẹ̀ mọ́ tó bá jẹ́ church nìkan wá ṣe, kán ní human face, kán fi kán ṣe torí Ọlọ́run, kí wọ́n ní kán ní àánú àwọn èèyàn lójú, kán sanwó tó dáa fún wọn, kán provide machine, Wọ́n bó bá jẹ́ irú àwọn livestock yẹn, bó jẹ́ irú àwọn màálù ni wọ́n aṣáà rí. This other guy tó jẹ́ pé musician ni, tẹ́ bá rí ranch ẹ̀, there are so many ranches. Mo rí ranch bọ̀bọ̀ kan ní East tí mo rí lórí on YouTube online. Tẹ́ bá rí àwọn fat fat cows wọn, inú àwọn èèyàn àti ẹ̀dùn. Ṣé àwọn èèyàn wá like láti máa ṣiṣẹ́ ọwọ́ wọn? Àwọn èèyàn kan tiẹ̀ fẹ́ ṣe nǹkan wọn rí ṣe. Kẹ wá wà organize bẹ́ẹ̀ ṣe organize àwọn church yẹn tó létò létò, tó máa bọ̀ yín lọ́wọ́ tẹ́ bá fẹ́ wọlé, tí gbogbo yín máa wọ tie kiri, tẹ́kọ̀ máa ṣe kùrùkẹ́rẹ́ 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 kùrùkẹ́rẹ́. Ṣe àwọn kùrùkẹ́rẹ́ gan làwọn kan like tó fi ń lọ church. Kẹ wá ṣe kùrùkẹ́rẹ́ yẹn, kẹ ṣe nínú oko kan, kó equipment wọlé. Ẹ jẹ́ kí n sọ fún yín, ojú àtijọba wọ́n máa kẹ́kọ̀ọ́ lára yín ni. Revolution yẹn á wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Irú revolution tèmi fẹ́ ni, mi ò fẹ́ revolution ìtàjẹ̀sílẹ̀. Nígbà tí mo kéré, I was a student unionist. So tá a bá rí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ radical side of me, tẹ́yẹ pé ẹ̀kan mọ̀ mí ní orí pulpit ni, àbí bóyá mo ti wá minister ní church yín rí ni o, àbí nǹkan kan, àbí ẹ̀kan mọ̀ mí ní line yẹn pé bóyá àwọn programs ti máa ń ṣe láti bóyá finance, business and financial mentoring, singles mingle with me, and other things, success, sexuality and singles, all those programs, àbí learn to live new, àbí entrepreneurs and breakfast mentoring, àbí business and financial mentoring, those are different ones. About programs tí mo ti ṣe, àbí wealth class tí mo ti ṣe in the past, tó ẹ̀ kan lẹ́ fi mọ̀ mi. I was a student unionist. I was a student union executive when I was growing up. So àwa ti ka àti wo gbogbo ṣàkúnbí láì ṣe ń lọ, Stalinism, Leninism, Marxism, all the ism, socialism, capitalism, gbogbo isms yẹn la kà. Àdẹ̀mọ̀ even Karl Marx ó sọ, ó ní religion is the opium of the masses. Opium yẹn ó strong ju gbó lọ. Ẹni tó bá mu gbówó kò tẹ̀ ní mọ́ tó ti bá rẹ̀ bíi pé kò lóni tó fi jẹ́ pé kò ló tẹ̀ máa dàn lórí nu, but bí cocaine kára èèyàn balẹ̀. Opium, ó ní pé ó dàbí nǹkan tó mú ara àwọn èèyàn tutù ní tó bá ti fún yín ní religion, bí ẹni pé wọ́n gún yín lábẹ́rẹ́ oorun. Ṣé àwọn tó bá fẹ́ ṣe operation fún yàn, wọ́n á gún lábẹ́rẹ́. Tó bá gún lábẹ́rẹ́, kò ní mọ̀ nǹkan tó ń ṣe fún un títí tí wọ́n máa fi parí operation yẹn kó tó tají padà. Ó ti ní time tí kíní anesthesia máa lò lára ẹ̀. Exactly bí religion ṣe rí nìyẹn, pé tó bá ti mú religion yẹn síyàn lórí, ẹni yẹn á kàn sùn lọ ni, á kàn gbàgbé ara ẹ̀ ní, kò tẹ̀ ní mọ̀ nǹkan tó ṣe. Òun làwọn olóṣèlú yẹn máa fi manipulate yín. Òun ni wọ́n fi ń rule gbogbo ilé ayé. Religion gangan, òun gangan ló fi ń rule gbogbo ilé ayé yìí. So ẹ mọ̀ kíró àwa ètò di Christian, àjọwọ́ ara wa fún Kristi. Èmi fẹsẹ̀ ara tèmi rìn lọ sí Deeper Life níṣẹ́ torí mo ti born again bí ẹ̀mẹ́ta tí ó tẹ́ pé mo ṣáà tún máa padà sínú ibi mi. Máa kàn wó lọ́jọ́ kan pé ta ni mo tọ́, mo ṣe radical yìí náà ni, ta ni mo tẹ̀ wá ń tọ́jú ara mi, mo dẹ̀ ń tọ́jú. Ó dẹ̀ wù mí kí n lọ sọ́run tó ń sọ̀rọ̀ yẹn. Bá fẹsẹ̀ ara mi lọ sí mo undergraduate nígbà yẹn, bá fẹsẹ̀ ara mi lọ sí Deeper Life, wọ́n dẹ̀ jọ ara mi, and a lot, everything changed. My life has never been the same. I have benefited a lot from the system, torí kò sí perfect system, but ẹ̀tàn ò dá. Ọlọ́run fẹ́ manipulation. So what I'm saying is that táwọn churches yẹn tó bá lo management skill wọn, tó bá lo readiness of the people, ah, trust churches. Táwọn churches bá, churches are organized. Ṣé àwọn pastor yẹn, àwọn churches, àwọn Christian organizations yẹn wọ́n wà more organized than government. Òun náà ṣe ní more result ní institution wọn than government. Àwọn government náà máa ń wò wọ́n gbà mí pé ẹ̀yin people in try kọ́ wá ṣe farm settlements, kán ṣoko lọ sínú igbó, kán ṣe livestock, kán ṣe àwọn crop farming tó jẹ́ pé jíjẹ ni, kán tún wá ṣe cash crops, kán ṣe àwọn ẹ má tẹ̀ jẹ́ ká gbé lọ síbi export, kó má jẹ́ commercial, kó jẹ́ torí ebi lásán ni. Mo mọ̀ pé tó bá jẹ́ ebi yẹn jẹ́ times five, bí ojú times one or times two, tí àwọn churches bá dìde, wọ́n á kó ìpa, wọ́n á kó bí ẹyọ kan kúrò ní márùn àbí méjì, ebi yẹn á dínkù, owó oúnjẹ á wálẹ̀. Títí kan àwọn ẹlòmíì lè ní ẹ kí ló dé tó lọ ṣe. Mo lè ṣe tí bá lórí ọ̀fẹ́ tabarẹ́ tẹ ní interest tẹ pé bóyá, but don't let me digress though. Yeah, because ẹnu dùn rò fọ́, but nǹkan tí mo sọ yìí wà practicable. Wọ́n bá lè máa kọ́ àwọn big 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 mansions yẹn, tó lè máa ṣe àwọn big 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 programs táwọn èèyàn dẹ̀ ń lọ lọ́sẹ̀ẹsẹ̀ every every time. Àwọn èèyàn kan wà nílẹ̀ tó jẹ́ pé wọ́n lè gbé ilẹ̀ sílẹ̀. Táwọn churches ọmọ wọn ṣe ń gbalẹ̀, tó bá fẹ́ lọ máa ṣe àwọn big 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 camp wọn yẹn, tó bá fẹ́ ṣe massive agriculture, àwọn èèyàn cooperate pẹ̀lú wọn, ìjọba gan bá wọn dá sí. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí, tó bá bẹ̀rẹ̀, tí church kékeré bá bẹ̀rẹ̀, church ńlá bá bẹ̀rẹ̀, kọ́ church kékeré á tẹ̀lé, torí gbogbo ìbàjẹ́ tó ṣẹlẹ̀ nínú ìjọ yìí, ara àwọn church ńlá ńlá yẹn làwọn church kékeré ti ń kọ́ ìwà ìbàjẹ́ yẹn. Ara àwọn bàbá bàbá làwọn ọmọ ọmọ wọn ti ń kọ́ ìkọ́kúkọ yẹn. Tó bá rí nǹkan tó dáa, tó jẹ́ good thing tí wọ́n ṣe, àwọn èèyàn náà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní emulate wọn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa tẹ̀lé wọn, wọ́n máa ṣe. Another thing òun ni pé mi ò mọ mo ṣe fẹ́ put ẹ̀ ń sìn àwọn, I've lost trail of my thoughts now. Tí àwọn Christian bá bẹ̀rẹ̀, I'm back, tí àwọn Christian bá bẹ̀rẹ̀, you be surprised, because Nígbà táwọn Christian bẹ̀rẹ̀ tó yẹ pé wọ́n ṣe kíní tó ń ṣe praise worship, àwọn Muslim náà ṣe praise worship. Nígbà táwọn láwọn Orthodox churches yẹn, kò sí nǹkan tó ń jẹ́ praise worship, àwọn Muslim náà ṣe praise worship. Àwọn Muslim ò kì í gather ní Sunday tẹ́lẹ̀, ó rí à, but nítorí pé ńgbà kan àwọn Christians, àwọn Muslim children ní tó wà ní institution káàkiri, ó di kan máa lọ sí churches lọ́jọ́ Sunday, làwọn Muslim yẹn náà ṣe wá bẹ̀rẹ̀ àwọn kíní kọ̀ọ̀kan bí àgbẹ̀yẹn làwọn NASFAT àti kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ àti gbogbo àwọn kọ̀dírìb àbí kankan ó tẹ̀ ní wọ́n ṣe máa ń pè wọ́n ṣá. So wọ́n wá bẹ̀rẹ̀, àwọn náà máa wọ́n wá bẹ̀rẹ̀ sí ní worship tí àwọn náà wá ń lo instrument tó ṣe gbogbo ẹ̀. So irú ẹ̀sìn yẹn, dípò kan máa fi damage àwùjọ, àwọn Muslim tó tẹ̀ tó wá wà online sìn àti Christian tó wà online, ẹ̀ rí i pé wọ́n á pick up. Kí èèyàn kan ṣáà ṣe nǹkan tó dání, àwọn èèyàn wọ́n á máa replicate ẹ̀, wọ́n á máa reproduce ẹ̀, wọ́n á máa akíní á máa tàn lọ. So tí àwọn èèyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá tiẹ̀ torí Ọlọ́run ṣe kọ́kàn ti torí èèyàn kan, torí ebi, tó bá tiẹ̀ torí nǹkan míì ṣe kán torí Ọlọ́run tàbí kán torí ebi tó ń pa àwọn èèyàn, kán think out of the box. Church, ẹ ti polongo Jésù tó, àti gbọ́. Ẹ ti polongo, sorry, ẹ ti polongo ara yín tó, àti gbọ́. Polongo Jésù ló kù kẹ́ ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ tán lọ sí crusade Jésù, wọn ní láti sọ fún wọn, wọ́n máa wá lọ́jọ́ kejì, wọn á rò pọ́n fẹ́ fún wọn lóúnjẹ ni, torí pé ó ti bọ́ wọn ní the first day, wọ́n á tún wá ní the next day. Tẹ́ bá ṣe nǹkan dáadáa, àwọn èèyàn á máa tẹ̀lé Ọlọ́run yìí. Kò ṣe gbogbo ẹ̀ lẹ́ máa jágbe mọ́ ọ tó jẹ́ ìwàásù ìwàásù ni. Ẹ jẹ́ kí àwọn ìjọ ìjọsìn wa, ilé ìjọsìn, kó jẹ́ agents of change, kí wọ́n tiẹ̀ ṣe àǹfààní fáwọn èèyàn. Ó lè má jẹ oúnjẹ ọ̀tá bá rí nǹkan míì tán lè ṣe, gẹ́gẹ́ báwọn ẹlòmíì tó yẹ pé tán bá ní owó ládùúgbò, wọ́n á ṣomi, wọ́n á dẹ̀ ní kí anybody má sanwó, tó yẹ pé wọ́n kàn máa fi ran àdúgbò lọ́wọ́, tó dẹ̀ pé tó bá ń ta omi yẹn, ó ní iye tán wọ́n lè fi kọ́lé míì pàápàá, ṣùgbọ́n wọ́n ṣàwà wọ́n dá sáwọn èèyàn ni. Ẹ̀dẹ̀ tí mo pé tẹ bá gbérò àwọn kíní program yìí jáde, tẹ bá ti sọ pé "In Jesus' name", ah, àwọn èèyàn máa tẹ̀lé yín ni. Kẹ wá wo supply of food, the abundance of food tó máa wà nílẹ̀ wa bó tó bá bẹ̀rẹ̀ ní Èkó yìí, tó bá bẹ̀rẹ̀ ní àwọn ní express yẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn people yẹn máa ń copy ara wọn ni? Tó bá dé wá, wọ́n ní pé kágara má dá wa nípa eré ṣíṣe, ká máa wo àwòkọ́ṣe rere táwọn èèyàn tó bá ó máa gbiná ní all over the country. Ẹ rí, ẹ máa rí revolution yẹn. Mi ò sọ pé àwa ní gọ́ọ̀mẹ̀ntì o, gọ́ọ̀mẹ̀ntì lè má rí ṣe o, but àwọn churches yẹn lè rí ṣe. Kí ló tí mo ṣe recommend agric fún wọn? Kí láǹfààní tí wọ́n ṣe? Wọ́n ní kí láǹfààní orógbá jẹ́ okòrò àtúnṣe kínní kan ó ṣe bákan? Kí ni àǹfààní tí wọ́n ṣe yàtọ̀ sí pé wọ́n kàn ń damage ayé àwọn èèyàn? But tó bá gbé pẹ̀lú technology tó ń gbé wọnú church, tó fi ń kó fi bread kó alọ́bẹ̀jẹ, tó bá gbé irú ẹ̀ wọ, wọ́n ṣe gbé music àti gbogbo àwọn iná tó ń tàn àti tá à ń tàn yẹn, àwa náà wà lára wọn, àwa pastor náà rè. Tábà gbogbo àwọn modernization tá a gbé wọ yẹn, gbogbo nǹkan tẹ́ rí l'abroad, tẹ́ yín event tó fi jẹ́ church yín, àwọn churches kan wà tẹ́ wà lẹ́kọ̀ọ́ àbí ní Àbújá, ẹ lè mọ̀ pé kó àbá Àbújá lẹ̀ wá, àbí àwọn other parts, àwọn churches kéréje kéréje, everybody ti ń tú shop báyìí ń sìn. Ẹ̀dẹ̀ wa ṣe àdẹ̀rírò ẹ̀ nílùú wa. Tó bá jẹ́ ọ̀rọ̀ ibi lẹ bá wa dá sí, ìyàtọ̀ á wà. Irú glamour tẹ́ gbé wọ àwọn church yẹn, ẹ lè gbé modernization, ẹ ṣáà kàn tí ẹ ṣàánú wa, ẹ ṣe nǹkan tó jẹ́ pé a lè nàka sí. Ẹ̀yin pásítọ̀ yìí tẹ́ mú wá yín yìí, ó ti tó. Èmi dẹ̀ ń tẹnu mọ́ nǹkan kan o, mo fẹ́ kẹ́ dìímú sọ́wọ́ sí o. Ó dà pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kékeré àti ńláńlá, wọ́n mọ̀ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run tó ń tẹ̀lé wọn ò mọ̀. Torí tó bá yẹ pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, tó bá ní conscience pé ọjọ́ ọ̀la kan wà, àbọ̀run kan wà, àbí ayérayé kan wà, àbí ibì kan wà lẹ́yìn ayé táwọn ń lọ ni, kì í ṣe bọ́n ṣe ń ṣe iná ṣe máa ṣe o. A ní agric professionals, a ní business experts, a ní economic experts, a ní agricultural economists, a ní àwọn technologists tó yẹ pé tí churches bá raise wọn, ṣé ẹ mọ̀ pé tó máa ń kọ́ àwọn churches yẹn, àwọn èèyàn máa ń forí ru block, àwọn èèyàn máa ń volunteer expertise. Wọ́n lè jẹ́ surveyor, wọ́n lè jẹ́ building architects, wọ́n lè jẹ́ architects, wọ́n lè jẹ́ builders, wọ́n lè jẹ́ kínní. Àwọn èèyàn máa sọ, wọ́n máa volunteer tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní fowó ṣe ń bẹ̀. But kí la rí táwọn àwọn ṣọ́ọ̀ṣì wa ń ṣe lẹ́yìn kan ṣe business gas station, kan ṣe business real estate investment, kan ta bottle water, kan ta olive oil, kan ta handkerchief, kan ta àtẹ̀rílẹ̀ tó tiẹ̀ ń ta omi, ta gbogbo ẹ̀ ńgbà kan tó tún lóun ta kíní kan tó ọṣẹ kan tó ní NAFDAC number. Àwọn ẹlẹ́sìn rìn déédéé. Èmi ti sọ tí mo fẹ́ sọ náà o, mo ti sọ o. Kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ wa o, kó dẹ̀ ṣàánú ẹ̀yin èèyàn, torí pé ẹ̀yin èèyàn yìí lẹ̀ ń gbàgbára láwọn àwọn tẹ̀lé yìí, ẹ̀yin lẹ̀ ń gbàgbára lọ́wọ́ gbogbo àìdí àtọ́ fi ń tó àwọn church wọn. Ó ní nǹkan tí wọ́n lè ṣe láwùjọ, torí àwòkọ́ṣe ni wọ́n jẹ́.
Àwọn tó dẹ̀ jẹ́ àgbààgbà, àwọn tó jẹ́ aṣíwájú nínú ìjọ wẹ́wẹ̀wẹ́ àtijọ́ kéékèèké, aṣíwájú ni wọ́n jẹ́. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń gbé jáde, ẹ̀rí ọ̀gbẹ́ni ọmọ musician yẹn, eléyìí tó pera ẹ̀ ní gospel artist tó lọ pa ọmọ ọlọ́mọ lẹ́nujọ́ mẹ́ta yìí, nígbà tó jẹ́ pé àwọn tó ń rí tó ń yí wọn ká, àwọn tó ń wò láwòkọ́ṣe, àwọn yẹn náà wọ́n sọ pé mi ní kí anybody poor o, but wọn ò gbégbé ayé rẹ̀rẹ̀ ìrẹ̀lẹ̀ pẹ̀lú nǹkan tó ní. Wọ́n ṣà ń gbé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run wọn expensive, Ọlọ́run wọn big, Ọlọ́run wọn ṣe gbá, Ọlọ́run wọn ṣàwo, Ọlọ́run tó jẹ́ pé kínní tó ṣáà jẹ́ pé Ọlọ́run aláṣehùn, Ọlọ́run tó jẹ́ pé kí náà pé prosperity náà. Wọ́n dẹ̀ ní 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 náà, wọ́n jẹ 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 dé ọ̀fun gan-an, wọ́n dẹ̀ wọ́n fẹ́ lè máa bì tàbí kán fẹ́ bẹ́, kán fẹ́ wú, kán bẹ́, kò dẹ̀ tó wọn náà ni. Àwọn èèyàn náà gbéra wọn lọ́wọ́ lé àwọn wọ̀nyí lọ́wọ́. Ó dọwọ́ oníkálukú o. Èmi ti sọ tèmi o. Ah, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀. A tún máa sọ ìmí lọ́jọ́ yòókù lọ́jọ́ mi. Ẹ ṣé tẹ̀ tẹ́tí sí mi. Tẹ́ bá ti subscribe, ẹ like fídíò yìí, kẹ́ tẹ subscribe button, ẹ bá mi tẹ̀, bẹ́ẹ̀ ni ẹ tẹ sójú ẹ, kẹ́ dẹ̀ tẹ notification bell. A tún pàdé nínú èyí tó ń bọ̀. Mo pé lè gùn díẹ̀, ṣùgbọ́n nǹkan tá à ń ṣe léni ọ̀rọ̀ tán ní lọ́la, à ń ṣe fún posterity ni. Ẹ jẹ́ n sọ báwọn Nàìjíríà ṣe máa sọ, tó wọ́n máa sọ lórí spiritual languages, God is in control, God will take control. But ìtọ́ máa sọ jù ní pé it is well. Èmi náà sọ wípé kí ni? It is well. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.